Where are we going in this country? Okay, imagine ẹni tí wọ́n rob, tí wọ́n gba gbogbo nǹkan ọwọ́ ẹ̀, tí wọ́n gba fóònù ẹ̀, tí wọ́n gba gbogbo ẹ̀, tó gba mọ́tò ẹ̀, tó jẹ́ civil servant, tó ní ìdí ọlọ́pàá láti ràn òun lọ́wọ́ láti bá òun track gbogbo mọ́tò òun, everything, tó tún wá di wípé ó máa máa ná millions, tó jẹ́ pé ohun tó sọnù kò tó oye tó fi ń wa. Ọjọ́ wo ni ò ní sọ wípé hands off? Ọjọ́ wo ni ọ̀daràn ò ní lọ scot free? Please, Nigerian police, nǹkan tí mo ṣe tag yín nìyẹn. Kí ni Inspector General of Police ń ṣe lórí ọ̀rọ̀ yìí? Kí ló ṣẹlẹ̀ gan? Kò yé wa, torí à ń gbọ́ bọ́jẹ̀tì lọ́dọọdún tó máa kà á, security kinní kan kinní kan. Ṣé owó yẹn ò dọ́dọ̀ yín ni? Àwọn tó dẹ̀ ń jìyà iṣẹ́ yín gangan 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 gan, ṣé ráwọn tó wà nídìí káńtà, àwọn tó ń ṣe patrol, àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ títì, àwọn ló ń forí wéwu. Kò sí owó láti fi ṣe ayé, láti fi ṣe ẹbí, láti fi tọ́jú ọmọ, tọ́jú ilé. Ẹ̀ san fún wọn. Wọn ò tó bẹ́ẹ̀ láti strike, wọn ò tó bẹ́ẹ̀ láti daṣẹ́lẹ̀. Tẹ́ ẹ bá tún wá fún wọn lówó tó tówó láti fi tọ́jú ilé, láti fi tọ́jú ọmọ, láti fi tọ́jú ara wọn, ṣebí ẹ tún provide the atmosphere or condition tó fi máa ṣe iṣẹ́ yẹn, tí iṣẹ́ yẹn fi máa rọrùn fún wọn, tó fi máa wú wọn lórí. Ẹ jọ̀ọ́, ṣáwọn ọlọ́pàá wa gan ní bullet proof ṣá? Àwọn ọlọ́pàá wa tó lọ ń fèsì ọ̀daràn, ṣé wọ́n ní bullet proof ṣá? Tẹ́ bá dé ọ́fíìsì àwọn DPOs, tẹ́ bá dé ọ́fíìsì ọlọ́pàá àná, ara nǹkan tí mo tún observe lánàá, ọlọ́pàá wọ́n fẹ́ fún mi ní chair pé kí n jókòó. Wọ́n wá rí i pé gbogbo chair àwọn ti kán. Wọ́n tún wá ń sọ fúnra wọn pé ẹ dáwó, ẹ ra chair. Ọlọ́pàá ń ra, wọ́n dáwó, wọ́n ra chair sí ọ́fíìsì ara wọn. That is the country we are. That is the country we are. Mo wá béèrè, àǹfààní wo gan ni kọ́ máa ń jẹ lọ́wọ́ ìjọba? Àǹfààní wo là ń jẹ lábẹ́ ìjọba? Èyí oúnjẹ tá a máa jẹ tá a fi ní kú, ó ti wọ́n. Gàárì àti bread ní common man food. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, bread tún ti gbówó lórí, 1,300, 1,200 ni wọ́n ń ta bread nsìn. Gàárì ò ṣe é bù sómi mọ́. Those are the common man food. Wọ́n á ní ẹ̀dẹ̀ wá sí orí iná káwọn ọmọ fi mu gàárì, tó bá dàárọ̀ ọ̀la kán fi mògì. Gàárì àbí ẹ̀wà pupa, ẹ̀wà 4,500, funfun 3,000 something. Ẹ̀wà tún sí wá wọ́n ju ráìsì lọ báyìí. Kò sí oúnjẹ fún mẹ̀kúnnù. Ẹ febi pa wá, ẹ ń febi pa wá o, ẹ ń febi pa wá o. Tẹ́ bá ní ká máa ní sùúrù pé ìlú sì máa dá, ìlú sì máa dá, kì í ṣe bíi tẹbí o, kì í ṣe bíi tẹbí o. Yàtọ̀ sí ebi food, ẹ tún wá fi ìyà security jẹ wá. Kò sí ààbò tó péye. Ohun tó wá tún burú jù, ẹni tán bá fi ọwọ́ ọlá gbá lójú, Ẹni tó bá lù ní jìbìtì, tí ò bá ní change lápò, tí ò bá ní owó lápò, kò lè get justice. Tó bá get justice ọ̀hún tán gan, á máa wò wípé ṣó worth ẹ̀ ṣá? Is it worth it? Because getting justice in this Nigeria is highly expensive. You are going to get your justice at a very, very exorbitant rate. That is, if even ìyẹn gan tí justice yẹn ò bá wà delayed. Where are we going? Where are we going? Àjàǹfààní oúnjẹ, àjàǹfààní ààbò, àjàǹfààní justice. Ẹ wo orí títì, gbogbo ẹ̀rí jákujàku rádaràda, àti títì àdúgbò, àti títì state, àti ti federal, gbogbo ẹ̀rí jákujàku. Ẹ wá dà wálẹ̀ bí àgùntàn tí ò lólùṣọ́, ká máa jẹ kókó kiri. Níbo la fẹ́ bá yàrá jẹ́? Àánú aláìléèyàn ṣe mí, àánú aláìlẹ́nìkan ṣe mí ní country yìí. Àánú ẹni tí ò rówó ń ṣe mí ní country yìí. Tẹ́ bá rí ẹni tán tì mọ́lé tó wà ní prison, kò lówó lọ́wọ́ ni, because we are now in a country tó jẹ́ pé tó o bá lówó lọ́wọ́, tó o ní owó lọ́wọ́, ẹni tó rẹ́ jẹ gan ó lè wá jẹ̀bi. That is how bad it is, because nígbà tí a poor man tó bá lọ ní kán báwọn fọlọ́pàá gbé rich man, tí poor man ò rówó ná, tó jẹ́ rich man ló rówó ná, ọ̀nà dání ẹni prosecutor tí ò ní padà di accused. Ọ̀rọ̀ nípa ọmọkùnrin tó ń jẹ́ Jamiu Muhammed, àwọn ọlọ́pàá máa ń pe irú àwọn èèyàn bẹ́ẹ̀ ní suspect. Tó bá tí find wọn guilty ní ilé ẹjọ́, wọ́n á ní suspect. So ẹ jẹ́ kí n pè ní suspect tó. Thank you, Adeloye Lawrence, thank you. Tí ó ń lu àwọn èèyàn ní jìbìtì, tó ń gba owó lọ́wọ́ àwọn èèyàn, tó lọ ṣí profile, fake profile ní orúkọ Mẹ́wọ̀láká, tó ń gbowó lọ́wọ́ àwọn èèyàn. Ó ti lu ọ̀pọ̀lọpọ̀ ní jìbìtì 5,000, 2,000, 10,000. Láti bí oṣù bíi 4 àbí 3 sẹ́yìn ni ìṣẹ̀lẹ̀ yẹn ti ń ṣẹlẹ̀, tó jẹ́ wípé àwọn èèyàn á máa wọnú DM mi, wọ́n á máa sọ wípé olè ni mí, èmi ni mò ń gba owó. Mo rántí kó tó di pé a bẹ̀rẹ̀ àwẹ̀, nígbàràgbà tá a bẹ̀rẹ̀ àwẹ̀ yẹn ni. Wàlẹ́kùn sálám wa rahmatulah wa barakatu, ọkọ mi olówó orí mi Abu Fauzan, ẹ káàbọ̀. You understand? Ìgbà kó tó di pé a bẹ̀rẹ̀ àwẹ̀ yẹn ni mo kọ́kọ́ rò péré ni. Mo lọ sí abẹ́ péjì ọmọkùnrin yìí, mo lọ warn ẹ̀ pé you are using a fake profile láti fi gbowó lọ́wọ́ àwọn èèyàn in my name, stop it now. Ó block mi. Ẹnikẹ́ni tó bá ti gbowó lọ́wọ́ wọn, á block wọn. Ẹnikẹ́ni tó bá ti lè sọ wípé à fake account máa lélẹ̀, eléyìí mà kì í ṣe Mẹ́wọ̀láká, á block wọn. Ìgbà tí mo wá rí i pé wàhálà ìfẹ́ máa pọ̀ jù, tó ti di wípé àwọn èèyàn ti accuse me of what I know nothing about, I just had to take some steps. Mo dẹ̀ ti ń ṣe ìgbìyànjú yẹn báyìí, tí mo ti ń ṣe ìgbìyànjú yẹn báyìí, ó ti lé bóyá oṣù kan, oṣù kan àbó ti ń lọ sí bí oṣù 2. Mo lọ sí àgọ́ ọlọ́pàá, mo lọ report. Wọ́n ní kí n kọ statement, mo kọ statement. But àwọn èèyàn mi ní gbogbo ìgbà tó máa ń wá sínú DM, tó máa ń wá sórí WhatsApp, tó máa ń wá sábẹ́ comment section, "Alhaja Mewolaka, come and defend yourself, come and say something about this."
Mo ò lè sọ̀rọ̀, mi ò lè respond, torí mo mọ̀ wípé tí mo bá respond, ó máa dí ìwádìí àwọn ọlọ́pàá lọ́wọ́. That was why I couldn't respond. Tí n bá fi lè lọ ṣẹnu fóró pé ìwádìí ń lọ lórí ẹ̀ àbí àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́ lọ lórí ẹ̀, irú ọ̀daràn afurasí yẹn á paramọ́. Bí ọwọ́ ṣìkún àwọn agbófinró ṣe tẹ̀ yìí, ọwọ́ ò ní ráyè tẹ̀. So I just had to bear all the insult, all the accusation tí gbogbo èèyàn sọ. Alájà Mẹ́wàá, ẹlòmíì àti ẹ̀wọ́nú díẹ̀ máa ṣépè á ní mo gbowó lọ́wọ́ òun tán, mo block òun, mi ò ní lè sọ̀rọ̀. Ìgbà tí mo dàgọ́ ọlọ́pàá, wọ́n ní kọ statement, mo kọ statement. Fortunate enough, àwọn tí mo bá wọ́n jẹ́ èèyàn wa, wọ́n jẹ́ àwọn tó nífẹ̀ẹ́ sí program wa, tó fẹ́ràn Mẹ́wọ̀láká. Ọlọ́run má jẹ́ á mọ iyì ara wa. Wa aleykum salam wa rahmatulahi wa barakatu. Alájà Múlíkà Fọláṣadé wa, ìyáálé wa, ẹ káàbọ̀ mà. I'm good, Najim Bello. So wọ́n jẹ́ àwọn, Ọlọ́run ní jẹ́ ká mọ iyì ara wa, Ọlọ́run má jẹ́ ká tẹ́. Bí mo ṣe débẹ̀, Mẹ́wọ̀láká Mẹ́wọ̀láká lágọ̀ọ́ ọlọ́pàá, kíákíá the officer in charge tí mo bá ń bẹ̀, ó ti ṣètò, ó mú mi lọ sí, ó ní máa rí DPO straight. Nígbà tí máa rí DPO, ìyá dáadáa, ìyá alálùbáríkà, mo ti ń lọ sí police station. Kí eléyìí ò ń ṣe hyping, eléyìí ò ń ṣe pé bóyá eye service. Mi ì jẹ wọ́n lówó, wọn ò jẹ mí lówó, mi ì tọrọ nǹkan lọ́wọ́ wọn, kò sí nǹkan tó pa wá pọ̀. Bó bá ṣe rí, ẹ̀yin náà mọ̀ mí, bẹ́ẹ̀ ni mo ṣe máa sọ. Mo ti ń lọ sí police station. Ṣé ẹ rí ti Òkúta Elérin Ńlá division yìí tí obìnrin jẹ́ DPO wọn? Torí I don't know, mi ò mọ bó ṣe ń treat others, but ní tèmi o, gbà tí mo wọ ọ́fíìsì DPO, DPO béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi, mo dẹ̀ ṣàlàyé fún wọn dáadáa. Wọ́n wá ní kí ni mo fẹ́ káwọn ṣe. Mo ní mo fẹ́ kó ràn mí lọ́wọ́, kán bá mi arrest ọ̀daràn náà, kí wọ́n tiẹ̀ gbójú ẹ̀ síta. Kì í ṣe pé kán arrest ẹnìkan, mo ní mo fẹ́ kán gbójú ẹ̀ síta lórí Facebook so that àwọn èèyàn á lè mọ̀ wípé èmi kọ́, mi ò mọ nǹkan kan nípa owó yìí, wọ́n á lè wẹ̀ mí mọ́. Do you understand? Pé wọ́n á lè wẹ̀ mí mọ́. Wọ́n ní okay, wọ́n ní kò sí wàhálà. Wọ́n ní tí n bá mọ̀ wípé mo fẹ́ ní right láti lè show ojú ẹ̀ lórí Facebook, láti lè ṣe kíní, wọ́n ní màá lọ kọ petition. Mo ní láti lọ kọ petition. Wọ́n ní kí n lọ bá lọ́ọ̀yà mi, and thank God I have a very competent lawyer tó jẹ́ good lawyer. Mo pè wọ́n, mo ní báyìí báyìí ló ń ṣẹlẹ̀. Within 24 hours, wọ́n bá mi kọ petition, petition jáde. Mo dẹ̀ gbà á. Bí mo dẹ̀ ṣe dọ́dọ̀ DPO, DPO bu ọwọ́ lù ú. Wọ́n dẹ̀ ní kí n máa lọ́lé. Wọ́n ní àwọn Olúwaṣeun Kórèdé Adéọlá, I am not tired, I am discouraged, I'm not happy, I'm depressed. Don't let me use the word depressed. I'm not just happy, I'm sad. I'm sad. So ibi tí mo bọ̀rọ̀ lọ, wọ́n ní àwọn á ṣe iṣẹ́ lórí ẹ̀. Wọ́n gba gbogbo evidences sílẹ̀. Mo ní báwo náà ṣe fẹ́ ṣiṣẹ́ lórí ẹ̀? Wọ́n ní kí n máa lọ. Ọjọ́ ń gorí ọjọ́, màá tún pè wọ́n. Ẹ̀yin lẹ ní kí n máa lọ, mo ti kọ statement, mo ti kọ petition, ìgbà wo lẹ máa ràn mí lọ́wọ́ tẹ́ ẹ máa bá mi mú ọ̀daràn yìí? Wọ́n ní kí, excuse me, wọ́n ní kí n má worry sẹ́. Wọ́n ní ìwádìí ń lọ. Àmì Ayọ̀délé Báṣọ̀run Fọlákẹ́, thank you very much. Wọ́n ní ìwádìí ń lọ lórí ẹ̀. Mo ní okay. Najim Bello, thank you, thank you. Agbẹ́sìngà Zainab, thank you. Awa Yusuf, wàlẹ́kùn salam wa rahmatullahi wa barakatuh. Wọ́n ní kí n máa ṣàṣìmí. Ṣàdédé nígbà tí ó di ọjọ́, was it not on Thursday, on Wednesday, Wọ́n bá pè mí, wọ́n ní DPO fẹ́ rí mi. Nígbà tí mo máa dé àgọ́ ọlọ́pàá, tí mo máa rí DPO, DPO ní wọ́n ti mọ, wọ́n ìwádìí ti fi hàn wọ́n ibi tí ọ̀daràn náà wà. Pé ìwádìí, nígbà táwọn máa ṣèwádìí, táwọn máa fi mí fúnlẹ̀, àwọn discover pé Kogi State ní Òkéné ló wà. Kogi State ní Òkéné. Kódà wọ́n gbé picture ẹ̀, wọ́n fi picture ẹ̀ hàn mí. Wọ́n ní ṣé mo mọ̀ ọ́? Mo ní mi ò mọ̀ ọ́. Wọ́n ní nǹkan tó kù báyìí ni wípé kí n fún àwọn láàyè, kí n fún àwọn ní permission káwọn lọ gbé ọ̀daràn náà wá. Mo bá ní tíṣẹ́ ò bá pẹ́ ni ẹnìkan ìpẹ́ṣẹ́, ẹ lọ gbé Uthman Káyọ̀dé wàlékún sàlám. Mo ní ẹ lọ gbé ọ̀daràn wá. Àmọ́ ibi tí inú mi ti wá bẹ̀rẹ̀ sí ní bàjẹ́, àwọn ọlọ́pàá wá ní ó dùn ún sọ, ṣùgbọ́n kò sí ètò mobilization fún àwọn. Wọ́n ní kí n wo mọ́tò ọlọ́pàá, táwọn bá ní káwọn lò ó lọ, epo tó máa mú, agbára àwọn ò ní í ka. Inú ọlọ́pàá ò dẹ̀ lè dùndùndùn. Do you understand? Inú ọlọ́pàá ò dẹ̀ lè dùndùndùn kó fi owó ẹ̀ ra, kó fi owó ara ẹ̀ kó fi ra epo sínú mọ́tò. Èló làwọn ń gbà ní salary? Wọ́n ní so a gbọ́dọ̀ gbé mọ́tò sílẹ̀, ká repo sí, ká tún pèsè owó tí ó máa ṣe ìtọ́jú fún àwọn ọlọ́pàá tó fẹ́ lọ arrest ọ̀daràn. Of course, tán bá ti dé Kogi State, wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ lọ report ní Lọ́kọ́jà, which is the headquarter. Àwọn kan lè barge in sí Kogi State káwọn lọ ṣe illegal operation. Àwọn gbọ́dọ̀ lọ inform ní headquarter ní Lọ́kọ́jà State, ní Kogi State. You understand? Káwọn lọ sọ, àwọn ìyẹn ló máa wá lead àwọn dé ibi tí àwọn ń lọ. So kí n mówó lẹ̀. You understand? Mo wá béèrè lọ́wọ́ DPO, mo ní ká wá ká sọ wípé mi ò lówó lọ́wọ́. Wọ́n ní mi ní get justice, pé that is what a common man is facing in Nigeria. Wọ́n ní because kò sí provision fáwọn, àwọn ò lè repo fún mi, kò sí mọ́tò àwọn kò good enough, you understand, láti gbé lọ Kogi. Tí n bá dẹ̀ ní káṣẹ̀ máa kọ lẹ́tà, káṣẹ̀ máa ṣe kinní kan kinní kan, ọdún kan lè ní wọn tí approve. So that is what a common man is facing in this country. Ẹ̀yin náà, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù. Ẹ jẹ́ ẹ fojú wo full tank, torí Sienna náà gbé lọ, Sienna la gbélẹ̀, a sanwó driver fún ọjọ́ 2, a ra full tank, àlọ àtàbọ̀. A tún ọlọ́pàá mẹ́rin ló lọ ṣe operation yẹn, yàtọ̀ sí àwọn ọlọ́pàá tó join hand pẹ̀lú wọn lọ́hùn-ún. Ìgbà tán débẹ̀, alájà ìyálé mi, wàláì, wọn tiẹ̀ wá béèrè owó statement lọ́wọ́ mi. Wọn béèrè, wọn gbowó statement pé pen and paper, wọn gbowó. Wọn kàn pé owó police, kí náà ń pè é, kíní kan police case, ó ṣàlówó kan tá a san, ìyẹn náà gbà lọ́wọ́ mi. Lédè kan ṣá, gbogbo owó ta ná, àlọ àti àbọ̀ láti gbé ọ̀daràn wá. Nígbà tó yá ni àbúrò ọkọ mi kan ní Norway, eléyìí ti pọ̀ jù, àwọn fúnra wọn ló ní alájà máa jókòó, Ọlọ́run ò ní borúkọ ẹ jẹ́. Àwọn náà, àbúrò ọkọ mi yẹn, àwọn fúnra wọn náà wá àwọn ọlọ́pàá yẹn lọ, tán wà wọ́n bọ̀, tán ní ká owó dírẹ́fà yẹn á tún kúrò ńbẹ̀. Gbogbo owó tá a ná lórí case wípé a lọ gbé ọ̀daràn láti Kogi dé Àkúrẹ́, kò ó súnmọ́, kò pé 500,000, but ó súnmọ́ 500,000.
Nígbà tá a ní èèyàn kan lù wá ní jìbìtì 5,000, 2,000, 3,000, tá a fi almost 500,000 wá, tá a fi ṣèwádìí, tá a fi arrest ẹ̀. Mo mọ̀ọ́mọ̀ tag Nigerian Police Force nítorí pé èèyàn ò gbọ́dọ̀ sọrú nǹkan bẹ́ẹ̀ yẹn kó máa parọ́. Mo fẹ́ kán máa gbọ́. Kò pé ₦500,000, but ó súnmọ́ ₦500,000. Ẹ wá sọ fún mi, ẹni tó bá fi owó ọlá gbá lójú lórílẹ̀‐èdè yìí, bóyá wọ́n fi ẹ̀tọ́ ẹ̀dùn àbí wọ́n fi owó iṣẹ́ ẹ̀dùn tí owó yẹn ò ju bíi 50,000, 100,000, tó lọ pe ọlọ́pàá tó wá wà lọ́nà jíjìn tán ni wọ́n fẹ́ lọ arrest ẹni yẹn, tó ní kó mú irú eléyìí wá, ṣé kò ní kọ́kọ́ sọ wípé ẹ fi ilẹ̀, mo yáfì ẹ̀fọ́ lọ́wọ́n ọba? Ṣé kò ní sọ wípé ẹ fi ilẹ̀, òun yáfì ẹ̀ fọlọ́run ọba? Ẹ wá mọ nǹkan tó ń bà mí nínú jẹ́, tó ń ṣe mí gan. Ìyẹn ò tí ì dùn mí o, because the joy pé mo rí ọ̀daràn yẹn, mo dẹ̀ rí orúkọ mi, mo rí wẹ̀ mọ́, kò tiẹ̀ jẹ́ kí n ríro. Do you understand? Bọ́n ṣe gbede tí mo ṣe rí wọ́n tẹ̀ lótẹ́ẹ̀lì náà ti lọ mú àwọn tó mu inú mọ́tò náà sùn. Kì í ṣe pé wọ́n ròyìn fún mi. Àbúrò ọkọ mi tó tẹ̀lé wọn baálé bánà, wọ́n jọ sunú mọ́tò, tẹ́fọn jọ jẹ wọ́n, ẹ̀fọn jẹnu wọn, ó jẹ gbogbo ara wọn, torí tí wọn bá sunú mọ́tò wọn ò ní rí mú. Ìyà tó jẹ wọ́n ní wọ́n tún kó sí ọwọ́ àsìkò tí wọ́n ń ṣe ọdún eégún ní Kogi. Àsìkò tó ń ṣe ọdún eégún ní Kogi ni wọ́n tún ṣe sábàbí. Kódà àwọn eléégún tún fẹ́ attack àwọn ẹni ẹlẹ́ni, àwọn ọlọ́pàá tó lọ. Àwọn ọlọ́pàá ní láti yìnbọn sókè láti dóòlà ẹ̀mí ara wọn. Do you understand? Ṣé wọn ò ní jẹun ni? Ṣé wọn á torí wípé wọ́n fi owó, wọ́n fẹ́ lọ bá mi mú ọ̀daràn kan, mú salary wọn kan fi gbòtẹ́ẹ̀lì kan ní wọ́n fi jẹun ni? You don't get what I'm saying? Gbogbo orú nǹkan báyìí ló yẹ kí ìjọba pèsè fún. Wọ́n dẹ̀ ń ka bọ́jẹ̀tì lọ́dọọdún, wọ́n dẹ̀ ń sọ wípé àwọn ṣe provision fúnrú nǹkan báyìí, kò dẹ̀ dọ́dọ̀ àwọn ọlọ́pàá yìí. Àbẹ́ẹ̀rí wípé ó lágbára báyìí. Kazeem Bọ́láńlé, why do you want to join my live video? Let me see window here. Do you understand? Now, ńgbà tá a wá dé Àkúrẹ́ ń bí ọjọ́ kejì, wọ́n gbé dákúrẹ́. Inú hòtẹ́ẹ̀lì gan ló ń gbé. Inú hòtẹ́ẹ̀lì ni wọ́n ní wọ́n ti rí. Kẹ́ lè mọ̀. Everywhere is dark. Ṣé mo lè rí light? Inú hòtẹ́ẹ̀lì ni wọ́n náà ti rí. Ẹni ẹlẹ́ni tó jókòó sínú hòtẹ́ẹ̀lì, bó ṣe ń gba five owó ojúmọ́, ó ń gba 5,000, 10,000 lówó mága, bẹ́ẹ̀ ló fi ń ṣe fàájì. Now, àwọn méjì ni wọ́n kó bọ́ ẹnì kejì. Ṣe mọ̀ pé lákọ̀ọ́kọ́ mo sọ wípé àwọn méjì náà kó? Yes, report tán fún mi nìyẹn, but later la rí pé ẹnì kejì kò mọ nǹkan kan nípa ẹ̀. Ìyẹn kàn jẹ́ àgùntàn tó bá ajá rìn tó jẹ̀gbẹ́. So we had to leave that other one for Kogi State Police Force kán dì pẹ̀lú ẹ̀, torí bọ̀bọ́ yẹn fún rẹ̀ sọ wípé ẹnì kejì yẹn ò mọ nǹkan kan nípa jìbìtì tóun ń lù. So we just ask, nígbà tí ò ti wà involve, ọlọ́pàá láti tẹ̀lé due protocol, wọ́n ní láti fi ẹnì kejì lẹ̀, wọ́n gbé òun wá. Ṣé wá rí ohun tó bà mí nínú jẹ́ lẹ́yìn ìgbà tí ẹ ti nígbà tí mo pàdé ẹ̀ ni mo ṣe fídíò tẹ́ rí yẹn, tí mo ṣe fídíò tẹ́ rí yẹn, tẹ́ rí gbogbo ẹ̀ tá a béèrè lọ́jọ́jú wo ta ló ń tí mo nígbà tó dànù ni officer in charge bá tún ránṣẹ́ sí, ó bá tún pè mí lórí fóònù, ó ní DPO ní kí n yọjú sí àwọn. Nígbà tí màá dọ́dọ̀ DPO, DPO ní kí la fẹ́?
Mo ní mo fẹ́ kán charge ẹ̀ sí court so that àwọn tó kù wọ́n á lè àmì ọkọ mi olówó orí mi, wọ́n ní àwọn tó kù wá lè fi lè kọ́gbọ́n. Wọ́n wá ní tó bá ti ń ṣe anything that has to do with cyber crime, tèmi gan fúnra mi mọ̀ nǹkan tó ń sọ fún mi yẹn, mo mọ̀ tẹ́lẹ̀. If that's to do with cyber crime, defamation, impersonation, pé high court, federal high court case ni. N tó sọ fún mi nìyẹn. Wọ́n ní federal high court case ni. Wọ́n ní ṣùgbọ́n a tún máa náwó. Mo ní owó? Ah, wọ́n dárúkọ èèyàn kan. Ẹ̀yin tẹ́ bá jẹ́ ọlọ́pàá, ẹ̀ mọ̀ bóyá IC èjìká ló mọ̀ jàre. Ṣé IC yẹn tí ẹ̀ pé èjìká kì í béèrè lọ́wọ́ wọn kí náà pé ṣé IC kíní kan, kì í ṣe IPO. Àwọn ọlọ́pàá ní ọ́fíìsà tiwọn, you understand, tó máa push case yẹn, tó máa gbé fáìlì yẹn. Wọ́n ṣàṣàlàyé fún mi. Wọ́n ní owó ló tún máa jẹ. DPO ló ń fi yé mi wípé case kọ́ọ̀sì àbí tí n bá fẹ́ charge ẹ̀ sí OC legal. Olówó orí mi, ọkọ mi, thank you. Wọ́n ní OC legal, wọ́n ní OC legal ló tún máa wà ní ìjáàjì kinní kan, ó máa push ẹ̀ sí kinní. Wọ́n ṣàṣàlàyé, ó yé èjìká, because bó ṣe sọ̀rọ̀, mo ti wà discouraged, mo ti wà perplexed. Wọ́n ló máa ná wa lówó. Èló ló tún máa ná wa? Wọ́n ní ká máa wo bíi ₦500,000. Ṣé abẹ́rẹ́ ò wá sọnù? Abẹ́rẹ́ sọnù, agbé Ṣàngó sílẹ̀. Ṣé n tá a gbé lè wájú n tá à ń wá lọ báyìí? Wọ́n wá tún ní ẹ tí n bá dẹ̀ fẹ́ kó jẹ́ wípé a máa rí ẹlẹ́rìí nínú wa. Wọ́n ní tá a bá rí ẹlẹ́rìí tó wà ní agbègbè ní Àkúrẹ́ bíi tó jẹ́ one of the victim tó gbowó lọ́wọ́ wọn, tán bá lè yọjú as witness, a lè má fi ṣe ti high court case, ká gbé lọ magistrate court, pé a máa náwó náà o. Pé ṣùgbọ́n Olúwaṣeun Kórèdé Adéọlá, you said that's not true on prosecution. Ntọ́lọ́pàá sọ fún mi nìyẹn. So whether it's true, are you a police officer? Are you a lawyer? Are you a legal counsel? Before you say that's not true, are you a judge? Do you work in court? Let us know. Maybe I should bring you forward. Kẹ́ wá ṣàlàyé n tá mọ̀. You can, ẹ lè ṣàlàyé. Ẹ má inbox mi, ẹ má inbox mi, ẹ sọ síbí, mo lè gbé yín wọlé. Ẹ sọ síbí fún àǹfààní àwọn tó wà nínú dilemma tẹ́mi gan wà yìí. So many people, inú mi ò dùn. So many people are going through this tó jẹ́ wípé òun ni wọ́n ṣe get justice. Sister mi, ẹ jẹ́ ká ranra wa lọ́wọ́, ẹ jẹ́ ká ranra lọ. Facebook ti wá, Facebook ti wá, òun ṣe fún entertainment, láti enlighten ara wa, láti add value sílé ayé ara wa ni. Tí gbogbo èèyàn bá ń ṣe yàmàyàmà lórí Facebook, àwa mẹ́wàá lakians, we are serious minded people. Àfi tá bá kàn wò wípé all work and no play can make Jack a dull boy. Tá a bá ń catch cruise lẹ́ẹ̀kọ̀ọ̀kan, cruise náà ò dẹ̀ gbọ́dọ̀ pọ̀ jù. You understand? Ẹ jọ̀ọ́, ẹ BB, if you want me to bring you in, I can bring you in. Please send request, I will bring you in. If you want to enlighten, tẹ́ bá fẹ́ ṣàlàyé ọ̀nà tá a lè gbé gbà. Because as I am now, I am sad, I am not happy. Mo ń ro tèmi, number one, wípé màá máa rán. And there should please, tẹ́ bá dẹ̀ ti fẹ́ wọlé, don't give us wrong information. Please, please do not give us wrong information, please, and no insult. Ẹnu ọjọ́ mẹ́ta ni mo ṣẹ̀ṣẹ̀ wá appreciate Nigerian Police Force. Ẹ Ẹ jọ̀ọ́, no insult, no insult, no insult. Ẹ jẹ́ ká go straight to the point. Mo ti ń add èèyàn kan. Mo ti ń add èèyàn kan. Do you understand? Ọ̀rọ̀ tí mò ń, please. Ọ̀rọ̀ tí mò ń sọ lọ, mo wá ń ṣírò owó tí mo fẹ́ fi get justice. Ó ti ń lọ bí ₦1 million. Tó bá dẹ̀ sọ fún ẹ wípé kó ló máa get ready 500,000, kò lè jẹ́ minus rárá, ó máa jẹ́ plus ni, because of course ó máa gbowó, ó máa sanwó lọ́ọ̀yà. Do you understand? So àná yẹn, àwa àti DPO gbogbo wa wá jókòó, àwa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé, do we now leave this guy to go away just like that, scot free? Ká kàn lọ ṣe wàhálà, ká gbé, ká dẹ̀ fi sílẹ̀, kó dẹ̀ máa bá tiẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn náà, kó dẹ̀ ṣe gbé. Ọ̀ ká kówó sílẹ̀ lórí èlò. Babatunde Oyinlade, Alhaja, if you don't mind, because of your precious name, don't be discouraged. If you can foot the bill, let him face the music. Allah will bless you. Ṣé ẹ ti gbàgbé pé owó mi kọ́ ni wọ́n gbà? Do you understand what I'm talking about? Ó dàbí ẹni ṣé mo pé ọwọ́ mi kọ́ náà ti gbowó. Tó bá jẹ́ wípé case mi ni case, I'm just fighting for my people. How do you want me to do that? Èló lẹ fẹ́ kí ná? It's a lot of money. It's a lot of money. It's a lot of money. But I want him to face the music. Ẹ wá mọ̀ nǹkan tó pa mí lẹ́rìn lánàá. A tún ní láti fi owó oúnjẹ lẹ̀, oúnjẹ tán máa fún nínú cell, nítorí àwọn èèyàn ò tí ì dé. Àwọn èèyàn láwọn ò tiẹ̀ tí ì rówó tó fi máa wọ mọ́tò wá wọ̀ ọ́, wọ́n láwọn ń wá owó. Bá jí tì mí lẹ́yìn, jẹ́ kí n block ẹ̀ dànù. Ó dà pé ó ti lọ jí account alákàǹtì, ó ti fi ń tọrọ owó. Ara wọn náà rè scammer. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní ìṣẹ́jú kan. Sorry, mo lọ attend sí important matter kan ni. Do you understand? A tún láti fi owó sílẹ̀ pé kó fún lóúnjẹ lánàá. So why I'm saying this is I don't even get it. Kí ni ìjọba ń ṣe láti ran ọlọ́pàá lọ́wọ́? À ń bú ìjọ, à ń bú ọlọ́pàá, à ń bú ọlọ́pàá wípé wọ́n ń ṣiṣẹ́ wọn dáadáa. Ṣé ọlọ́pàá ló fẹ́ fi owó ara ẹ̀ Ló fẹ́ fi bọ́ ọ̀daràn nínú cell? Ṣé ọlọ́pàá ló fẹ́ fi owó ara ẹ̀ ló fẹ́ fi bọ́ ọ̀daràn nínú cell? Ṣé ọlọ́pàá ló máa gbé mọ́tò ara ẹ̀ sílẹ̀ ló máa lọ fi gbé ọ̀daràn? Of course, níwọ̀n ìgbà tíjọba ò bá ti lè provide, àwa tá a jẹ́ complainant náà la máa provide irú owó bẹ́ẹ̀ tá a bá fẹ́ kí justice yá. Do you understand? Tá a bá fẹ́ kí justice yá, tá a bá fẹ́ get justice. But what about a common man, a poor man tó ní the justice tí ò dẹ̀ lè afford irú nǹkan báyìí? How do we go about it? How do we go about it? The guy is sitting in the cell. Hopefully by next week, he's going to be charged into the court. Because tá a bá mú olè, a máa yan ni. Tá a bá yan, kò dáa. Ó jẹ́ eléyìí tí mo bá bọ̀ ọ́. I am not happy. I am sad. I am discouraged. But that is why I have a lawyer. I believe I have a competent lawyer. Tó jẹ́ wípé máa hand over everything fún tó dẹ̀ máa ṣe. We won't let this slide. A ní jẹ́ kí lè lọ. We must get our justice, no matter how frustrating or how discouraging. Ẹni tó bá dẹ̀ tún mọ ọ̀nà tá a lè gbé gbà. Though not mo tiẹ̀ ní legal practitioner tó máa, you understand? This guy, it will definitely go to court.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.